Àwọn àgbà ilẹ̀ Yorùbá wọ́n bọ̀, wọ́n ní okùn òní gùngùngùn kó má níbi tó ti gùn wá. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn òwe eléyìí tá à ń gbọ́ lẹ́nu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lónìí yìí, òun náà ló jẹ́ wípé ìtàn kan tàbí ìkejì ló rọ̀ mọ́. Ọ̀rọ̀ ló di ìtàn, ìtàn òun náà ló máa dòwe o. Ẹ kú dédé àkókò yìí, Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Ìṣọ̀lá Akérèfínú sọgbọ́n àfètèlètè méjì ọ̀rọ̀ jáde. Wọ́n á máa ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Lónìí, ìtàn tó rọ̀ mọ́ òwe yìí, òun náà ní máa ṣàlàyé fún yín o gẹ́gẹ́ bí ìwádìí tó ti fi yànnàná rẹ̀ fún wa. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Níbi nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, 16th century sẹ́yìn, òun náà nìtàn fi balẹ̀ o wípé kábíyèsí tí ń bẹ lórí ìtẹ́ tó jẹ́ Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ nígbà náà, òun náà ni kábíyèsí Ògúnjẹ́milóyè, tí kábíyèsí tí ń bẹ lórí ìtẹ́ ní ìlú Ọ̀yọ́, ìyún Aláàfin Ọ̀yọ́ ńgbà náà, òun ni kábíyèsí Adédìgbòlù. Gbogbo Yorùbá ló ka Ilé-Ifẹ̀ síbi orísun wa, níbi tí àwọn ọmọlẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ ayé pátápátá tó ti ṣẹ̀ wá o. Ní gbogbo àsìkò tí kábíyèsí ọba Adédìgbòlù, ìyún Aláàfin Ọ̀yọ́ yìí tó wà lórí ìtẹ́, Ọ̀yọ́ ti ní agbára débi wípé ìgbà náà ni wọ́n ń pe Ọ̀yọ́ Empire. Ibi tí Ọ̀yọ́ ní agbára dé, kò sẹ́ni tí wọ́n ń jábọ̀ fún bí kò ṣe Ilé-Ifẹ̀. Kódà ìtàn fi balẹ̀ wípé agbára tí Ọ̀yọ́ ní, eléyìí tó fi ń kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú kéréje-kéréje nípa pámọ́ra, òun náà ló túbọ̀ jẹ́ kí àwọn ọmọlẹ́kọ̀ọ́tù òjìrè kí wọ́n fún káàkiri, kódà títí di àwọn orílẹ̀-èdè tí wọ́n súnmọ́ wa. Ọwọ́jà Aláàfin Ọ̀yọ́ ló jẹ́ kọ́mọlẹ̀ Yorùbá kó wà ní Dahomey, Benin, Togo àtàwọn orílẹ̀-èdè míì. Nígbà tí Ọ̀yọ́ Empire tí wọ́n jagunjagun títí tí wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀, ní ọjọ́ kan, kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ ó pe gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì pátápátá wípé òun nípàdé pàjáwìrì láti ṣe pẹ̀lú wọn. Nígbà tó ṣe ìpàdé ọ̀hún, kábíyèsí bi wọ́n léèrè wípé ilẹ̀ wo ló kù tá ò tẹ̀ tí ìjọba ń bẹ̀. Àwọn Ọ̀yọ́ Mèsì wọ́n ń wora wọn, wọ́n mèsì tí wọ́n fi o. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ fúnra rẹ̀ ló bá dá wọn lóhùn. Ó ní Ilé-Ifẹ̀ ló kù tá ò tí ì gbà. Ibẹ̀ ló ti ṣàlàyé fún gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì pátápátá gbogbo èròǹgbà rẹ̀ láti gba Ilé-Ifẹ̀ kó ń gan kó tún jọba láti ìlú Ọ̀yọ́ títí kan Ilé-Ifẹ̀. Àwọn Ọ̀yọ́ Mèsì ní èèwọ̀ wípé irú ẹ̀ ò máa ṣẹlẹ̀ rí o sí Ilé-Ifẹ̀, nítorí pé ó jẹ́ orísun àwọn ọmọlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tọba làṣẹ ohun tí kábíyèsí bá ti wí báyìí, òun náà làwọn tẹ̀lé làwọn sì ṣe. Bẹ́ẹ̀ bá ti ní ó yá, ó yá náà ni o. Ẹ má gbàgbé wípé àwọn Ọ̀yọ́ ńgbà náà á dìgbòlù ni wọ́n o. Wèrèpè oníbìkan àgbámú. Ọ̀yọ́ Empire wọ́n dàbí àpáta ńlá tó jẹ́ wípé ẹ̀yìn ò gbọ́dọ̀ darí san wọ́n ni. Lọ́ba pé bírípótó tí wọ́n pé bírípótó láti mọ ọ̀nà tí wọ́n yóò gbà láti fi kó ogun ja ìlú Ilé-Ifẹ̀. Bí bẹ́yìn ó bá máa ṣiṣẹ́ bí èrò obì náà ní ń bẹ nínú rẹ̀, bẹ́yìn ó bá sì máa ṣiṣẹ́ èrò eré náà ní ń bẹ nínú rẹ̀. Kò pẹ́ wọn púpọ̀ rárá láti jẹ́ kí wọ́n tètè mọ ọ̀nà tí wọ́n yóò gbé gbà. Láìpẹ́ láì jìnnà lọ́ba gbóńṣẹ́ dìde o láti ìlú Ọ̀yọ́ lọ sí Ilé-Ifẹ̀. Òǹṣẹ́ tí wọ́n gbé dìde yìí náà ni wọ́n fa akọ màálù ńlá kan lé lọ́wọ́ wípé kó mú lọ sí Ilé-Ifẹ̀. Bó bá mú dé Ilé-Ifẹ̀ tán, kó sọ fún kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tí ń bẹ lórí ìtẹ́ǹgbà náà wípé lẹ́yìn òṣùpá kan, ìyún túmọ̀ sí pé lẹ́yìn oṣù kan, kí wọ́n fi akọ màálù ọ̀hún náà ránṣẹ́ pẹ̀lú ọmọ tó bá bí o, kí wọ́n fi ránṣẹ́ sí ìlú Ọ̀yọ́. Nígbà tí irú àròkò yìí tó déwájú kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, ẹ̀rù bà á, ìpòrúru ọkàn dé bá kábíyèsí wípé irú kí leléyìí, kódà kó tó lè ṣara rẹ̀ jọ. Ìtàn fi balẹ̀ wípé ó tó bí ọ̀sẹ̀ mélòó kan kó tó di wípé ó wá pe gbogbo àwọn olóyè pátápátá o. Pípe gbogbo àwọn olóyè tó pè pátápátá yìí, àròkò yìí ti túmọ̀ sí lójú wọn Tí wọ́n sì ti mọ̀ wípé ogun báyìí òun náà ni Ọ̀yọ́ ń fẹ́, àbí báwo la ti ṣe tí akọ màálù ó ṣe lóyún tí yóò wá bímọ, bó bá jẹ́ abo gan ni yóò ṣe wá lóyún tí yóò bímọ láàrin òṣùpá kan tí wọ́n wá fi ránṣẹ́ padà sí Ọ̀yọ́. Gbogbo àwọn olóyè tí wọ́n pè pátápátá, kò mà sí ẹni tó lè rí ọgbọ́n kan gbé kan kalẹ̀ wípé báyìí náà la ṣe gbé ka o. Gbogbo àwọn aráàlú Ilé-Ifẹ̀ ńgbà náà tí wọ́n mọ bí àwọn ọmọ ogun Ọ̀yọ́ bí wọ́n ṣe rí gidi pọ́n, tí wọ́n sì gbọ́ ìró àwọn Ọ̀yọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú àti ilẹ̀ òun náà ló ti gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n sì ń jọba àgbègbè yìí, wípé wọ́n kàn sí ń fọ̀wọ́ ojú, wọ́n fi ń wojú ni o ní Ilé-Ifẹ̀, wọ́n ń fọ̀wọ́ òòṣà, wọ́n fi ń wo ààfin ní Ilé-Ifẹ̀ nítorí ó jẹ́ orísun àwọn ọmọlẹ̀ Yorùbá. Agbára tó sì gun Adédìgbòlù lọ́jọ́ kìíní àná ló wò wípé àfi dandan kóun náà gba Ilé-Ifẹ̀ o. Ìbẹ̀rù bójó yìí mú kí àwọn tí ń bẹ ní Ilé-Ifẹ̀ kí wọ́n máa fi tòrutòru àti talẹ́talẹ́ kí wọ́n máa fi yọ́ sá kúrò ní ìlú Ilé-Ifẹ̀ nítorí ogun tí ń kanlẹ̀kùn kókókó bọ̀. Bí àwọn aráàlú ṣe ń sá kíjokíjo tí wọ́n kúrò ní Ilé-Ifẹ̀, àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, wọ́n rí ọgbọ́n àtinúdá kan tí wọ́n ó gbé fún kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ kan náà wọ́n dúró sínú ìlú náà tí wọ́n sá kúrò ńbẹ̀. Olórí ọ̀dọ́ ọgbà náà ní Ilé-Ifẹ̀ ló mà wá sí ààfin kábíyèsí tí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ wípé kábíyèsí o, ẹ fọkàn yín balẹ̀, nígbà tí yóò di ìwòye ọ̀la a ó ti rójú tú ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí olórí ọ̀dọ́ sọ kò wọ kábíyèsí létí bó ti ń wò mọ́, nítorí wípé àwọn ọmọ ogun Ọ̀yọ́ wọ́n ti ń súnmọ́ Ilé-Ifẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ bí ọjọ́ ti ń lọ tóṣùpá kan ti fẹ́ẹ̀ pé. Ní ìgbà tí ilẹ̀ mọ́, olórí ọ̀dọ́ yìí padà sí ààfin kábíyèsí tí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ó ní kábíyèsí bàbá kẹ́ẹ̀pẹ́ o, nǹkan táwa náà ṣe leléyìí, ẹ̀yin náà ẹ gbé oníṣẹ́ ẹ gbé dìde sí ìlú Ọ̀yọ́ yìí sọ́dọ̀ wọn Ọ̀yọ́ Empire. Ní oníṣẹ́ tẹ́ ẹ gbé dìde yìí, ẹ wá fa ọmọ kékeré ọkùnrin kan, ẹ fà á lé e lọ́wọ́, kẹ́ ẹ ní kó mú fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Ńgbò bá ti mú lé wọn lọ́wọ́ ńbẹ̀ wípé ọmọdékùnrin yìí ó dìgbà tó bá tó lóyún tó bá ti bímọ, tẹ́ ẹ bá ti pè wá pọ́mọdékùnrin yìí lóyún ó bímọ, òun náà làwa náà yóò gbé akọ màálù yín wá o, eléyìí tí yóò lóyún tí yóò bímọ wá fún yín láti Ilé-Ifẹ̀. Kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ jókòó rò ó, ó sì rí wípé ọgbọ́n ń bẹ nínú ọ̀rọ̀ yìí ó, làákàyè ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ẹni ó fún wa lákọ màálù tó ń retí kákọ màálù ó bí láàrin òṣùpá kan, báwa náà bá fi ọmọdé ọkùnrin lé e lọ́wọ́ wípé kọ́mọdékùnrin yìí náà kóun náà bímọ, bó bá ti bímọ kóun náà wá wo akọ màálù rẹ̀ tí yóò bímọ, ló gbóṣùbà káre fún àwọn ọ̀dọ́ yìí láì fi mímí ṣe méjì. Kábíyèsí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ yìí ó tètè gbé ìgbésẹ̀ ní kíákíá láti tẹ̀ sí irú àbá yìí. Ní gbogbo àkókò yìí, àwọn ọmọ ogun Ọ̀yọ́ wọn ti fẹ́ẹ̀ súnmọ́ ìlú Ilé-Ifẹ̀ tán o. Ṣùgbọ́n pẹ̀lú èyí, àwọn ọ̀dọ́ Ilé-Ifẹ̀ wọn ò bẹ̀rù, bẹ́ẹ̀ ni wọn ò fòyà rárá. Ní kò pẹ́ kò pẹ́, oníṣẹ́ ó dé ọ̀dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ní Ọ̀yọ́ Empire. Nígbà tó jíṣẹ́ fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ìpòrúru ọkàn náà débọ̀ òun náà pé ibo ń kábíyèsí Ilé-Ifẹ̀, ibo ló ti ríru ọgbọ́n yìí lọ́wọ́ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́ rẹ̀ bá jábọ́, nítorí irú ìgbésẹ̀ yóò dàbí àṣírí láàrin òun àti àwọn òjòyè ni o. Bá àwọn aráàlú bá lè gbọ́ wípé nǹkan báyìí náà ni wọ́n ṣe ń pààrọ̀ láàrin ara wọn tí wọ́n fẹ́ fi gbógun tira wọn, ó ṣeé ṣe káṣírí ó tú o kí wọ́n sì wọ́ kábíyèsí ńlẹ̀. Èyí ló mú kí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kó ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ogun Ọ̀yọ́ Empire wípé ẹ ti da yín bà kọ̀ọ̀kan, ẹ sì padà lé. Ṣùgbọ́n gbà tí wọ́n oníṣẹ́ máa dọ́dọ̀ àwọn ọmọ ogun, àwọn ọmọ ogun ò fi taratara gboníṣẹ́ gbọ́ o.
Ẹ̀fún ìfiṣẹ́ mìíràn èdè ìbẹ̀ ọ́ lọ́wọ́ ẹ̀. Àríyànjiyàn bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ogun ti Aláàfin Ọ̀yọ́, ìyún Ọ̀yọ́ Empire. Èyí mú ohun tí wọ́n fi gbógun ti ara wọn. Kódà wọ́n fẹ́ẹ́ para wọn tán díẹ̀ báyìí, òun náà ló kù tó jẹ́ pé àwọn èèyàn díẹ̀ nínú àwọn ọmọ ogun náà ni wọ́n padà sí ọ̀dọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ńgbà náà. Àwọn ọ̀dọ́ Ilé-Ifẹ̀ padà sáàfin kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ pẹ̀lú ìtìjọ́ àti ìlù àtẹ̀rín lẹ́nu wọn wípé àwọn ti ṣẹ́gun. Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló bá dá gbogbo wọn lọ́lá, ló gbé wọn lékè ní gbogbo ìlú kéréje kéréje tí wọ́n wà àti lábúlé wọn. Níbi ìdùnnú ọ̀hún náà ní kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tí ń bẹ lórí ìtẹ́ ńgbà náà, Ọba Ògúnjẹmílúyì ló ní pé àṣé wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Ó túmọ̀ sí wípé ọgbọ́n ọmọdé àtọgbọ́n àgbà òun náà ní Ilé-Ifẹ̀ ló mà sì fi wà dòní o. Bí ìbá ṣe bẹ́ẹ̀, Ọ̀yọ́ Empire kì í bá tún ti kó Ilé-Ifẹ̀ lẹ́rú. Èyí nìtàn tó wà lẹ́yìn òwe Yorùbá tó ní pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀.